Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi ní Ààrẹ Tinubu máa wọlé láì ṣe ìpolongo ìbò. Gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ti sọ pé ó ṣeé ṣe kí Ààrẹ Tinubu má nílò láti ṣe ìpolongo ìbò ní ìpínlẹ̀ Kogi ṣáájú ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà, níwọ̀n ìgbà tí àwọn ará ìpínlẹ̀ náà ti ń fi àtìlẹ́yìn wọn hàn án. Aláròye Tuntun gbọ́ pé ní ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2026 yìí ní Bello ti sọ̀rọ̀ náà níbi ìpàdé pẹ̀lú àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Kogi tó ń gbé ní ìlú Èkó tó wáyé ní Teslim Balogun Stadium, lẹ́yìn tó kópa nínú àdúrà àti ìpàdé òṣèlú fún ìdìbò sáà kejì Ààrẹ Tinubu ní ọdún 2027. Ó ṣàpèjúwe Ààrẹ Tinubu gẹ́gẹ́ bíi ààrẹ tó ní ìrírí tó sì tún ní ìgboyà. Ó fi kún un pé ipa òṣèlú tí ààrẹ ń kó náà tún ran òun lọ́wọ́ láti di gómìnà lásìkò tí òun jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi. Yàyà wàá rọ Ààrẹ Tinubu pé kí ó tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀, kí ó má sì jẹ́ kí àwọn ìṣòro orílẹ̀-èdè yìí jẹ́ ìfàsẹ́yìn fún un. Ó tún fi dá a lójú pé àwọn ń ṣe àtìlẹ́yìn gidi fún un ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bó ṣe sọ, nígbà tí àkókò bá dé, ìwọ kò ní í ṣe ìpolongo ìbò káàkiri ìpínlẹ̀ Kogi, àwọn èèyàn ìpínlẹ̀ náà ti fara mọ́ ọ pátápátá. Yàyà tún lo àpéjọ náà láti kéde ìṣọ̀kan láàrin àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta pàtàkì ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Ìgalà, Ebira àti Okun. Ó sì tún rọ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ náà tó ń gbé ní ìlú Èkó láti máa kópa nínú òṣèlú, kí wọ́n sì máa fi àtìlẹ́yìn wọn hàn fún ẹgbẹ́ All Progressives Congress (APC). Bákan náà, ó rọ àwọn èèyàn láti kóra wọn jọ fún ìpolongo ìbò àtúnyàn Ààrẹ Tinubu. Ó sì tún fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat fún ìdìbò gómìnà ọdún 2027. Àwọn ọba aládé àti àwọn adarí ìlú tó wà níbi ìpàdé náà gbóríyìn fún Bello fún dídá ìpàdé náà sílẹ̀, wọ́n sì tún fi àtìlẹ́yìn wọn hàn lórí ètò òṣèlú tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Èkó.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.